Owó dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ Labour lọ́sùn làwọn ọmọ ẹgbẹ́ bá yọ alága wọn dànù. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party nípínlẹ̀ Ọ̀ṣun ti kéde yíyọ alága wọn, Ọmọọba Bello Adébáyọ̀, lórí ẹ̀sùn híhùwà ọ̀dàlẹ̀ nínú ẹgbẹ́ àti ṣíṣe owó ẹgbẹ́ báṣubàṣu. Níbi ìpàdé oníròyìn kan tó wáyé nílùú Òṣogbo ní àwọn olóyè ẹgbẹ́ Labour ní Ward 12, ìjọba ìbílẹ̀ Òṣogbo tí Adébáyọ̀ ti wá, ti kọ́kọ́ kéde pé àwọn yọ ọkùnrin náà níbàámu pẹ̀lú abala 19 ìsọ̀rí kejì, kẹta, ìkẹrin àti ìkarùn-ún ìwé òfin ẹgbẹ́ àwọn. Bákan náà ni àwọn alága ẹgbẹ́ yìí káàkiri ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun tí Rahim Taiwo Òjó Kòsòdì sọ pé Adébáyọ̀ kì í ṣe ọmọ ẹgbẹ́ àwọn mọ́ níwọ̀n ìgbà tí àwọn olóyè ẹgbẹ́ ní wọ́ọ̀dù tó ti wá ti dá a dúró. Wọ́n ní àwọn nígbàgbọ́ nínú adelé alága ẹgbẹ́ náà tuntun, Olóyè Susan Òjó. Bẹ́ẹ̀ ni àwọn ṣèlérí àtìlẹ́yìn fún olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òfin fún ẹgbẹ́ ọ̀hún lórílẹ̀‐èdè yìí, Barrister Akíngbadé Oyèlẹ́kàn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, adelé alága ẹgbẹ́ Susan Òjó ṣàlàyé pé mílíọ̀nù lọ́nà 4 náírà ní olùdíje fúnpò ààrẹ nínú ẹgbẹ́ náà, Peter Obi, gbé kalẹ̀ fún ètò ìpolongo tó wáá ṣe nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣe ni wọ́n ní Adébáyọ̀ ṣe owó náà báṣubàṣu. Ó sọ síwájú sí i pé lásìkò ìdìbò àpapọ̀ tó wáyé kọjá, mílíọ̀nù lọ́nà 30 náírà ní àwọn alákòóso àpapọ̀ ẹgbẹ́ náà fi ránṣẹ́ sí Adébáyọ̀ láti pín fún àwọn aṣojú ẹgbẹ́ nílé ìdìbò kọ̀ọ̀kan, ṣùgbọ́n owó náà kò ní àkáǹtì dòní. Látàrí gbogbo àwọn ẹ̀sùn wọ̀nyí, ó ké sáwọn agbófinró láti fi páńpẹ́ òfin mú Adébáyọ̀ níbikíbi tó bá ti fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà lọ́sùn, nítorí ẹgbẹ́ kò mọ̀ ọ́ rí. Ó sì ké sí àwọn aráàlú láti má ṣe ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀ lórúkọ ẹgbẹ́ Labour. Nígbà tó ń fèsì sí àwọn ẹ̀sùn náà ṣá o, Bello Adébáyọ̀ ṣàlàyé pé kò sí olóyè ẹgbẹ́ kankan ní Ward 12 lọ́wọ́lọ́wọ́ tó lè yọ òun. Ó ní ẹgbẹ̀rún lọ́nà 300 náírà péré ní owó tí olóyè Akin Ọ̀ṣúntòkun fi ránṣẹ́ sóun, ẹ̀rí sì wà nílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ rí i. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.